Kí ló dé tí Yahaya Bello ń sá kiri báyìí fáwọn EFCC? Ẹlẹ́ṣẹ̀ ó máa sá ńgbà tẹ́nikẹ́ni ò lè. Bí wọ́n bá sọ pé ẹnìkan láyà, bẹ́ẹ̀ bá wádìí ẹ̀ wò dáadáa, tọ̀hún yóò jólódodo ni. Àwọn olóṣèlú Nàìjíríà nìkan ni wọ́n máa ń jálábòsí àtàláìṣòótọ́, tí wọ́n sì máa ṣagídí pẹ̀lú ẹ̀, tí wọ́n máa fi han gbogbo ayé páwọn láyà, àwọn ò bẹ̀rù ẹnìkan. Bẹ́ẹ̀ lórí àbòsí àtiwà àbàjẹ́ ni. Ẹ̀ ń bá mọ gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀, Yahaya Bello dáadáa ní gbogbo ìgbà tó fi ń ṣèjọba. Tí wọ́n bá sọ fúnrú ẹni bẹ́ẹ̀ pé Yahaya Bello ó sá lọ fún EFCC, kò sẹ́ni tí ó gbà á gbọ́ o. Àbí kí ìṣọkùnrin ẹnu ń já wáyà yìí ni? Ó ṣe títí, ó ní kìnìún lòun, kìnìún tó jọba gbogbo ẹranko tìgbó-tijù, àti pé tóun bá bú ramúramù, kò sẹ́nìkan tó lè dúró wojú òun. Òótọ́ sì ni, ẹ̀ ń bá rírú itú tí Yahaya Bello ń pa lásìkò òdìbò àti ńgbà tó fi ń ṣèjọba, yóò mọ̀ pé kìnìún lọkùnrin náà. Àbí kì í ṣojú wa báyìí ni wọ́n ṣe ń yìnbọn pa àwọn èèyàn ní Kogi? Ìpakúpa ni wọ́n ń pa wọ́n nítorí ọ̀rọ̀ òdìbò àti nítorí pé Yahaya Bello gbọ́dọ̀ wọlé lẹ́ẹ̀kejì. Tóbìnrin olórí ẹgbẹ́ PDP àgbègbè wọn tí wọ́n dáná sun mọ́lé, obìnrinbìnrin tó dariwo rẹpẹtẹ, kò sí nǹkan kan tẹ́nìkan rí ṣe sí i. Kàkà bẹ́ẹ̀, àwọn Yahaya Bello sọ kinní náà dorin ni, tí wọ́n ń lẹ́ni tó bá dènà de Yàyà yóò gbọ́ tatata. Ìró ìbọn ló ń dún yẹn o. Wọ́n po obìnrin náà gbé dànù ni. Owó níná ń kọ́, owó tí Yàyà kóná ló ń lọ yẹn. Yahaya Bello mọ̀pọ̀ náà gbogbo ní Kogi ò dára. Nítorí bẹ́ẹ̀, ó ra ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì kékeré tó fi ń ṣẹ̀ṣẹ̀ rìn kiri. Ó kọ́lé sàbújá, ó dóríṣiríṣiì okòòwò sílẹ̀, ó sì ń fọ́nwó ìpínlẹ̀ Kogi kiri. Kò ṣe kinní kan sílùú o, àmọ́ bówó bá ti wọlé ní òkú ná. Bẹ́ẹ̀ ló sì ń lérí kiri pé kò sí kinní kan tẹ́nìkan lè fòun ṣe. Kí ló wáá kí ọkùnrin náà láyà tó bẹ́ẹ̀? Ọmọ 40 ọdún nígbà tó gbàjọba. Bá a sì ti ń wí yìí, kò tí ì pọ́mọ 50 ọdún. Ṣùgbọ́n dúkìá tó ní, àwọn tí wọ́n fi gbogbo ayé wọn ṣiṣẹ́ ìjọba tí wọ́n sì ti lé lọ́mọ 70 ọdún òní, owó àwọn ará Kogi ni. Kí ló kì í láyà tó bẹ́ẹ̀? Kò sóhun méjì tó kì í láyà ju pé lòun sún mọ́ Buhari lọ. Kí wọ́n tóó wí kinní kan, yóò ti tapẹ̀rẹ̀ lọ sàbújá, yóò ya fọ́tò pẹ̀lú Buhari, wọn ó máa gbé yẹn kiri, yóò ní bàbá òun ni. Bẹ́ẹ̀ ni ìròyìn ń gbé kiri pé kò sígbà tó bá fẹ́ tí kò lè wọ Aṣọ Rock láti rí Buhari. Aráàlú ò sì mọ̀. Bẹ́ẹ̀ ni kò yé wọn pé òun kàn ń forúkọ Buhari kówó jẹ lọ́n tiẹ̀ ni. Buhari tó kàn wà ńbẹ̀ lásán tí ò mọ ohun tó ń lọ, àbó ohun tó ń ṣẹlẹ̀ gan-an. Nígbà tí Buhari máa dupò ààrẹ lẹ́ẹ̀kejì, Bello ló kówó àwọn ará Kogi tó lọ́ọ́ fi ra fọ́ọ̀mù fún Buhari, tó lóun lòún gbọ́dọ̀ ra fọ́ọ̀mù náà nítorí pé bàbá tó bóun gangan ni Buhari ṣe. Ọmọ àkẹ́, ńgbà tí kinní náà dùn mọ́ dáadáa tán, tó rí i pé kò síye tóun fẹ́ ná tóun kò lè ná, òun náà lòun máa dupò ààrẹ. Ó sì bẹ̀rẹ̀ kàmpéènì. Ó ní ó dóun lójú pé òun ni Buhari máa gbéjọba fún, nítorí ọmọdé lòun, bàbá òun sì ni Buhari. Àbálọ àbábọ̀, àsìkò ìbò abẹ́lé APC lòun náà rí i pé Buhari ò mọ̀ pé òun bímọ kan sí Kogi, nítorí yẹn ò wobi tó wà, ẹni tó jẹ́ bóyá ló dá a mọ̀ dáadáa. Pẹ̀lú ẹ̀ náà, Yahaya Bello ò jáwọ́. Gbogbo owó tó ní àtagbára tó ní ló lò láti rí i pọ́mọ òun gangan tí ò ní dá òun lòún gbéjọba fún. Nígbà tíyẹn sì wọlé ìbò, òdodo là ń sọ yìí o, gbalaja àti ní gbangba ló ti dọ̀bálẹ̀ fún Yahaya Bello tó sì kéruku sórí. Nígbà tí wọ́n ti ṣèbúra fún un tán, ọ̀rọ̀ àkọ́kọ́ tó sọ fáwọn ará Kogi ni pé nígbàkigbà tóun bá ń ṣèjọba òun lọ, tóun bá pàṣẹ kan, ṣùgbọ́n tí Yahaya Bello bá láṣẹ náà ò dáa, tó bá pa tiẹ̀, àṣẹ tí Yahaya Bello bá pa ni káwọn ará Kogi máa tẹ̀lé o. Ìwà àṣìírí kò tún gbọ́dọ̀ jù yẹn lọ. Àwọn ará Kogi dìbò fòdòdó, òdòdó lòun ò lè pàṣẹ. Yahaya Bello tó ti fọdún 8 ṣèjọba náà ni kó máa pàṣẹ ìpínlẹ̀ náà lọ. Pẹ̀lú gbogbo agbára tí Yahaya Bello wà níyì, kí ló wáá dé tó ń sá fáwọn EFCC? Àwọn EFCC ní kó wá kó wáá ṣàlàyé owó kan tó sọnù lásìkò ìjọba rẹ̀. Lẹ́ni tó pera ẹ̀ ní kìnìún àfitọ́gbájú bá ferege. Kò gbọ́dọ̀ ya ẹnikẹ́ni lẹ́nu tí wọ́n bá ní 800 billion wọ́n ń torí ẹ̀ wá Yahaya Bello, pé iye owó tó kó jẹ nìyẹn. Ohun tó yẹ kó yáàyàn lẹ́nu ní bówó náà ò ṣe jù bẹ́ẹ̀ lọ. Àkọtílétà paraku, òpólògbò àfibáírò digunjalè, ẹni tí ò náání àwọn èèyàn Kogi, tí ó sì fijọ́ kan báyìí ronú pépò tóun wà yìí fúngbà díẹ̀ ni. Èèyàn ò wá nànà àpà tó bẹ́ẹ̀ yẹn kó má jalè, kò ṣeé ṣe. Níbikíbi tí Yahaya Bello bá wà, kó máa gbọ́ ọ.
Bí ó sì gbọ́, ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀, ẹ sọ fún un, ẹgbẹ̀rún Sàámú ni o, kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́, wọn ó padà mú un náà ni. Ó tì ní lójú pé gómìnà tí ò sí ìpọ́dún kan tó kúrò nípò lè máa ṣe báyìí sá kiri. Kò sì sóhun méjì tó ń lé jùwà burúkú gbogbo tó hù ńgbà tó fi wà nípò lọ. Ẹ sọ fún un kó yéé sá kiri o, kó yáa tètè jáde síta kíá, kó wáá fèsì ẹ̀sùn tí wọ́n fi kàn án, nítorí bájá bá lógún ọdún láyé, ẹran ògún náà ni. EFCC ó padà mú gbẹ̀yìn náà ni. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.